Àwọn ọlọ́pàá tó fọ́ onímọ́tò létí ńrònà tí ń káwọ́ pọ̀nyìn rojọ́ látàrí fọ́nrán fídíò kan tó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára níbi táwọn ọlọ́pàá kan ti dá onímọ́tò kan dúró nírònà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ ẹ́. Bí wọ́n ṣe ń fọ́ létí ni wọ́n yọ igi kan tì bí ìgbà tí tíṣà fẹ́ bá ọmọ akẹ́kọ̀ọ́ wí. Èyí tó bí àwọn ọ̀pọ̀ èèyàn tí wọ́n rí fídíò ọ̀hún nínú tí wọ́n sì sọ̀rọ̀ tako ìwà ta ni ó mú mi táwọn agbófinró ilẹ̀ wa ń hù ńrònà. Àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n lọ́wọ́ nínú àṣà pálapàla ọ̀hún ti dèrò olú iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ti mú wọn, wọ́n sì ti wà níbi táwọn náà ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú ọ̀gá ọlọ́pàá pátápátá ilẹ̀ wa làbújá. Ọ̀gá ọlọ́pàá pátápátá IG Usman Alkali Baba ló pàṣẹ fún kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Rivers Okon Efong pé kó wá àwọn ọlọ́pàá tí wọ́n fẹ̀sùn kàn náà láwárí kí wọ́n sì fi wọ́n ṣọwọ́ sí Àbújá kí wọ́n lè wáá wí tẹnu wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ọ̀hún. Orúkọ àwọn ọlọ́pàá náà ní Inspector Saka Adéjọ, Inspector Friday Obaka àti Sergeant Ndua Okubere tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá Ṣe ṣáájú ní fídíò náà ti ṣàfihàn àwọn ọlọ́pàá yìí níbi tí wọ́n ti ń fìyà jẹ arákùnrin kan lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún yìí.
ìpínlẹ̀ Rivers.
Lẹ́yìn tí wọ́n dá a dúró, tọkùnrin náà sì bọ́lẹ̀ nínú mọ́tò rẹ̀ níṣẹ́jú àwọn èrò ọkọ̀ yòókù táwọn kan sọ pé mọ̀lẹ́bí ọkùnrin náà ni nítorí aṣọ funfun kan náà ni wọ́n wọ̀. Kò sẹ́ni tó mọ pàtó ohun tó fàjà láàrin wọn o, àmọ́ níṣe làwọn ọlọ́pàá yìí ń dín dùndú ìyà lóríṣiríṣi fún arìnrìn-àjò yìí, tẹ́nìkan sì ń kámẹ́rà gbogbo ìṣẹ̀lẹ̀ ọ̀hún sórí fóònù rẹ̀. Nínú ọ̀rọ̀ tirẹ̀, alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ náà Grace Iringe Ikoko tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2023 yìí ní ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún ti pàṣẹ kí wọ́n fi páńpẹ́ òfin gbé àwọn ọlọ́pàá tó fìyà jẹ aláìṣẹ̀ náà. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé lójúnà Elebrada Emohua nípìnlẹ̀ ọ̀hún níbi tí ẹ̀ṣọ́ aláàbò náà ti figi lu ọkùnrin náà tí wọn kò dárúkọ rẹ̀ fáwọn oníròyìn. Àmọ́ alūkkóró àpapọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá làbújá CSP Olùmúyíwá Adéjọbí ti fi ojú àwọn afurasí agbófinró arúfin náà hàn nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáláròyé lórí ìkànnì WhatsApp. Ó láwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ń káwọ́ pọ̀nyìn rojọ́ làbújá. Ó ṣàlàyé pé tí ìwádìí bá fi hàn pé wọ́n jẹ̀bi, ṣẹ̀ríà oríṣiríṣiì ló wà táwọn máa ń dá lórí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá kò fàgbófinró kankan láṣẹ láti lu aráàlú, wọn ò lẹ́tọ̀ọ́ láti fojú wọn gbolẹ̀ ńrònà tàbí ní tẹ̀sán wọn torí lábẹ́ òfin ẹ̀tọ́ ọmọnìyàn irú ìwà bẹ́ẹ̀ lòdì sófin gidigidi. Ismail Adéẹ̀yọ̀ ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.